Lẹ́yìn ayẹyẹ ọjọ́ 27 oṣù kẹta ọdún 2023 tá wà nínú èyí táwọn ẹgbẹ́ ìdàgbàsókè ṣe nílé ìgbafẹ́ ìlú Ìpàṣà nílùú Ìpòbẹ́, èyí tí ó mú kí gbogbo àwọn onítọ́rọ́kọ́bọ̀ kí wọ́n dáwó fún ayẹyẹ ìjíròrò bí ìlú Ìpòbẹ́ ṣe lè dàgbàsókè àti bí a ṣe lè mú ọdún wa lọ́kùnkúndùn láwọn ọjọ́ iwájú. Àwọn owó tó wọlé nínú ètò yìí làwọn ẹgbẹ́ ìdàgbàsókè ṣe àpérò lórí ẹ̀ láti ná owó náà fún ìdẹ̀kùn ìlú Ìpòbẹ́. Ààfin ìlú Ìpòbẹ́ ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Lẹ́yìn náà ni wọ́n padà wá sí iléèwé Òsómù hàn ti ìlú Ìpòbẹ́, níbi tí wọ́n ti fi àpẹẹrẹ tó dáa lélẹ̀ fún gbogbo àwọn onífẹ̀ẹ́nu rere lórí ọ̀nà ìdàgbàsókè. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti àdúgbò Òsómù hàn ìlú Ìpòbẹ́ làwọn kùdìẹ̀kudiẹ kan àbí ìkejì wà fún, bíi yàrá ìkàwé wọn táwọn ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Ìpòbẹ́ tí wọ́n rẹ́, ìyẹn yàrá ìkàwé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn ọmọ ti ń kàwé tí ò sì pé wọ́n sì mọ̀ tí ẹ̀ tẹ́lẹ̀ rí. Àkíyèsí wọn ni pé àwọn ìjókòó kàwé eléyìí tí à ń pè ní tábìlì òun bọ́n tó yẹ kó wà nílé ìwé náà ní kò sí bó ti tó àti bó ti yẹ. Àwọn ẹgbẹ́ ìdàgbàsókè ìlú Ìpòbẹ́ wá parapọ̀ láti fún wọn ní ẹ̀bùn èyí tí òǹkà rẹ̀ tó bí 40 tábìlì òun bọ́n fáwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti àdúgbò Òsómù nílùú Ìpòbẹ́. Ìgbésẹ̀ gbígbé tábìlì wọ̀nyí lé àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́wọ́ ló wáyé níbi tí àwọn ìgbìmọ̀ alẹ́nulọ́rọ̀ nínú ètò náà wọ́n ti láǹfààní láti kojú àwọn òbí ọmọ iléèwé tí àdúgbò Òsómù pẹ̀lú ọ̀gá àgbà tó ń darí iléèwé náà níbẹ̀. Lásìkò tó ń sọ̀rọ̀, alága ìgbìmọ̀ bí ọmọ iléèwé tó wà ńbẹ̀, Olóyè Zumenu François, wọ́n fi ìdùnnú tiwọn náà hàn lórí àwọn nǹkan tó ti ń jẹ wọ́n níyà láti ìgbà tó ti pẹ́ ní iléèwé Òsómù ìlú Ìpòbẹ́, èyí tí ẹgbẹ́ ìdàgbàsókè wa numijé wọn nù lásìkò tá a wà nínú ẹ̀ yìí. Ọ̀kan nínú àwọn apẹ́ ti àdúgbò Òsómù ti ìlú Ìpòbẹ́.
Inú wa dùn, dídùn tí inú wa fi dùn, ẹ̀yin náà pàápàá ẹ kò lè mọ iyì ẹ̀. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ kóòṣè àwọn apẹ́ wọn, torí bí kinní yẹn bá yọjú, wọ́n mọ̀ pé wọ́n ṣe iṣẹ́ takuntakun nú ẹ̀. Ọlọ́run á sì dá ẹ̀mí wọn sí, ká dá gbogbo àwọn ìdílé wọn sí. Ẹgbẹ́ náà fúnra ẹ̀ lọ́tọ̀, ìwà tí ẹ hù yìí, wọ́n mọ̀ pé Ọlọ́run fún ara ẹ̀ á san fún ẹnìkankan yín, ká sì san lórí ọmọ yín.
Ọ̀gbẹ́ni Oseni Muniru tó ṣíwájú àwọn ikọ̀ tí ó lọ kàn sí wọn níbẹ̀, Ọ̀gbẹ́ni Taiwo Kìkíọlá, arábìnrin Salako Justine, Ọ̀gbẹ́ni Henri Bangbose, arábìnrin Egunjọbí Josephine tí gbogbo èèyàn mọ̀ sí Yèyé Àṣà, àti Ọ̀gbẹ́ni Basitu Pópóọlá. Àwọn ikọ̀ tí wọ́n yàn rèé nínú ìgbìmọ̀ tó ń darí fòrọ́ọ̀mù ìdàgbàsókè ìlú Ìpòbẹ́ tí wọ́n lọ ṣojú níbi ètò náà. Ọ̀gbẹ́ni Muniru Àjàó ló gba ọ̀rọ̀ sọ láti ṣàlàyé lórúkọ alága ẹgbẹ́ náà, ìyẹn olóyè Damien Ṣàínú, tó jẹ́ pàtàkì nínú àwọn olóyè ọba ìlú Ìpòbẹ́, ìyẹn bọ́ba tòlú ìlú Ìpòbẹ́. Ọ̀gbẹ́ni Muniru Àjàó fi òǹtẹ̀lẹ̀ lórí tó mú ẹgbẹ́ ìdàgbàsókè ṣerú ìgbésẹ̀ bẹ́ẹ̀ fara ìlú.
Ní nọ́nà ìmé ìyọkọjá lè àṣe ọdún ìdàgbàsókè náà lérí forum náà lè àwọn olífẹ̀ẹ́ iná rere wọn, wọ́n kópa nọ́nà ẹ̀, àmú aṣọ wọ́n bá wà láṣọ náà, wọ́n dáwọ́ sí forum náà là ṣe ọdún náà tán. Pa wá ṣe ọdún náà tán, owó wá kù náà lọ́dọ̀ ẹ̀ wá kí là lè fún owó náà ṣe. Ó yẹ ká fún sàmì pàtàkì kan yí a máa fún rántí kálí pé àṣe ọdún ìdàgbàsókè ìlú Ìpòbẹ̀. Ìyẹn ló mú lè àlọ́ iwájú ààfin kábíyèsí bàbá wa Adékíwọ́ Ọ̀tẹ̀bọlẹ̀, kádé ọpẹ́ lórí bàbá kábíyèsí o. Lálọ́ ẹbẹ̀ alákúwájú ààfin náà, àsìkò náà lè kábíyèsí kò lé Amẹ́ríkì ni wọ́n dé. Owó náà tó wá kú ní káàtó lè ṣe làlẹ́ ká ṣe táàbù pẹ̀lú bàn, táàbù pẹ̀lú bàn náà bí sáà lè kó sí àsáwọn eléwé wọn ní ìlò táàbù pẹ̀lú bàn lọ́jẹ́ pé òsọ́m hàn yìí làwọn àlè sọ̀kà pé wọ́n nílò táàbù pẹ̀lú bàn. Kọ́dà àti ẹ̀tọ́ débi ká bá kíláàsì méjì líbẹ̀, kíláàsì méjì yá àbá náà, ilẹ̀ pupa ni wọn kọ̀ rẹ́, wọn kò ṣe nǹkan, lọ́mọdé wọn ń jókòó nọ́nà ẹ̀ lọ́jẹ́ àní ni wọ́n ń tẹ́, lọ́mọdé wọn ń jókòó lérí ẹ̀. Ìyẹn kò tẹ́ ẹ sí lọ́nà yìí program yà ṣe tẹ́lẹ̀ mẹ́ àtọ́ wá padà kárẹ́ kíláàsì méjì náà fún wọn, ká ṣe táàbù ban 40 làlẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ ràntré lónà lẹ́ni yìí yẹn ń jẹ́ màdí yìí, ó yẹ ká lè kó táàbù náà pẹ̀lú ban wá fún wọn fún kó lè bẹ̀rẹ̀ sí wúlò fún àwọn ọmọ náà.
Arábìnrin Salako Justine gẹ́gẹ́ bí obìnrin, àwọn náà kò ṣàìtún dúgbòlóhùn kan lẹ́nu ọ̀pá gbohùngbohùn Ọ̀sọ́lọ́ TV.
Ọjọ́ iwájú ọ̀run rò sọ̀lí, Ọlọ́run kó ràn wá ṣe, Ọlọ́run kó fún wa lálàáfíà pẹ̀lẹ́mìí gúngùn ní àti lè máa tẹ̀síwájú, nítorí kù púpọ̀ léyìí àfẹ́ ìgbéṣe lílùú náà ká jọ pé sí díẹ̀, Ọlọ́run sì gbọ́wọ́ ìwà sókè.
Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, Ọ̀gbẹ́ni Pátẹ́nà Junior Francis, tó jẹ́ ọ̀gá àgbà tó ń darí iléèwé náà, ìdùnnú àti ayọ̀ ńlá ló jẹ́ fún wọn tí wọ́n sì ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀. Bákan náà, Ọ̀gbẹ́ni Zulikiful Adékànbí tó jẹ́ ààrẹ fún gbogbo àwọn ìgbìmọ̀ bí ọmọ iléèwé lábẹ́ àṣẹ ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, àwọn náà pẹ̀lú yọjú síbi ètò ọ̀hún. Wọ́n wá rọ ẹgbẹ́ ìdàgbàsókè wípé bí wọ́n ṣe ń ṣe ni kí wọ́n máa ṣe lọ, kí wọ́n gbìyànjú láti tún wo àwọn ilé ẹ̀kọ́ mìíràn tí ìyà nǹkan báyìí ń jẹ, kí wọ́n ṣe ìrànlọ́wọ́ tó tọ́ àti èyí tó yẹ fún wọn.
Ǹjẹ́ ìdàgbàsókè láti ọwọ́ ara wa lélẹ́yìí tí ẹgbẹ́ ìdàgbàsókè gbé ní ìgbésẹ̀ ta ni ká fi tó yín létí. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.